Voice of the Voiceless.
Fún ètò tó yáàyè fetí gbọ́, ìròyìn àsìkò, àṣà àti orin àgbọ̀ ọ̀gbọ́tán. Ìkànnì Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀. Kùlùkùlùṣẹ́ òjò tí balùwẹ̀ ṣẹ́wọ̀wọ̀. Ẹ gbọ́ kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lójú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa káàkiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa. Ò sí ń bẹ̀ oníbò náà ti pín kẹ́tì tí yín ó mọ̀ bá a di sí i làwa ṣe wà ní hàn níkànnì amílẹ̀ jẹjẹ nù Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú òhun tó. Bẹ́ẹ̀ ni ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ̀. Ẹ má mí sí ẹ̀.
Ìmọ́lẹ̀ á tàn, bẹ́ẹ̀ ni ó di dandan kí ìmọ́lẹ̀ kó tàn. Bí ojúmọ́ bá ti mọ́ tí ọ̀yẹ́ ti là pérégedé, ó di dandan kí ìmọ́lẹ̀ kó tàn. Bẹ́ẹ̀ ojúmọ́ èní tó mọ́, ìmọ́lẹ̀ èní tó tàn, ó yá darí ire ayọ̀ èní, darí gbogbo ìbùkún èní, kó darí gbogbo àwọn àlùbáríkà eléyìí tó ń bẹ nínú ọjọ́ èní, kó darí wọn sí gbogbo kó wá wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé àti lágbà. Àmín Èdùmàrè. Ẹ káàárọ̀, a kú ojúmọ́, ojúmọ́ aláyọ̀ ní gbogbo ibi tẹ́ ti ní àǹfààní láti máa wo ìkànnì Àlìámọ̀yé TV and Radio tẹ́ ti ń wò wá kedere ní dédé àkókò yìí. Ẹ káàárọ̀, bó ṣe àárọ̀ ní lọ́dọ̀ tiyín, bó sì jẹ́ ọ̀sán, ẹ káàsán, bó jẹ́ ìrọ̀lẹ́, ẹ kú ìrọ̀lẹ́, bó jẹ́ alẹ́, ẹ kú alẹ́ o. Ìròyìn ojú ń tó eléyìí tẹ́ ti ń dúró dè ní ìkànnì Àlìámọ̀yé, òun náà láti kó wá sí etí ìgbọ́ yín báyìí níbi tá a ti máa ṣe àgbéyẹ̀wò àwọn ìwé ìròyìn eléyìí tó bá wa wá sí ìròyìn ojú ń tó láàárọ̀ yìí. Ìwé ìròyìn mẹ́ta ni wọ́n tẹ̀lé mi wọlé. Ìwé ìròyìn Punch ó tẹ̀lé mi, ìwé ìròyìn The Nation òun náà wọlé, bẹ́ẹ̀ náà ni mo fa ìwé ìròyìn Vanguard, mo fa òun náà dání. Ẹ jẹ́ kí n wá bẹ̀rẹ̀ sí ní mú àwọn kókó yẹn ní ọ̀kọ̀ọ̀kan ìjèjì bí wọ́n ṣe ṣẹ́yọ nínú àwọn ìwé ìròyìn léyìí tí màá kọ́kọ́ mú ìwé ìròyìn Punch láti kọ́kọ́ lu gbogbo kókó inú rẹ̀ fọ́. Ilé-ẹjọ́ yọ̀ǹda agbẹjọ́rò kan fún àjọ EFCC lórí ẹ̀sùn tí wọ́n fi kan Oòduà. Kí ló ṣẹlẹ̀ kí adájọ́ kó tó fa agbẹjọ́rò lé àjọ EFCC lọ́wọ́? Ta ni Oòduà? Ẹ ó gbọ́ láìpẹ́. Ìwé ìròyìn Punch kan náà, Akpabio ṣe àfihàn àwọn ìgbìmọ̀ ṣàkóso àwọn aṣòfin àgbà. Adéọlá Wàdá àti àwọn míì ló yàn gẹ́gẹ́ bí alága ìgbìmọ̀ náà. Ìwé ìròyìn Punch. Ìwé ìròyìn Punch kan náà, lórí ìpẹ̀jọ́ fún èsì ìdìbò, ẹgbẹ́ òṣèlú APC ti múra láti ṣe àtúndì ìbò. Ẹgbẹ́ òṣèlú Labour Party LP ló sọ eléyìí bẹ́ẹ̀. Ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó béèrè fún àtúnṣe ìwé òfin eléyìí tó ní ṣe pẹ̀lú àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó. Ìròyìn eléyìí kì í ṣe ìwé ìròyìn Punch nìkan ló gbé o. Ìwé ìròyìn Punch, The Nation, Vanguard, gbogbo àwọn ìwé ìròyìn tó kù, gbogbo wọn náà ni wọ́n pàtẹ ìròyìn yẹn bẹ́ẹ̀ láàárọ̀ yìí, níbi tí a ti rí ìròyìn yẹn tó sọ pé ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò ó gba ipò lókè òkun. Irú ipò wo ni? Bẹ́ẹ̀ bá náǹfààní láti mú gbogbo àwọn ìwé ìròyìn tó jáde láàárọ̀ yìí, ẹ rí ipò eléyìí tí ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò tó mú bẹ́ẹ̀. Ìwé ìròyìn Punch, ẹ ṣe àfikún ipò àwọn obìnrin nínú ìṣèjọba yìí o. Àwọn ẹgbẹ́ kan ni wọ́n rọ aláṣẹ Bọ́lá Ahmed Tinubu bẹ́ẹ̀. Eléyìí tí màá fi kúrò nínú ìwé ìròyìn Punch ló sọ pé àwọn agbébọn kan wọ́n máa ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe ikú pa àwọn ọlọ́pàá mẹ́rin ní Zamfara. Ẹ jẹ́ kí n mú ìwé ìròyìn The Nation. Wike ṣe ìrànwọ́ tó pọ̀, ó ṣiṣẹ́ takuntakun láti rí wípé ẹgbẹ́ òṣèlú APC àti aláṣẹ Tinubu jáwé olúborí ní ìpínlẹ̀ Rivers. Okocha ló sọ eléyìí bẹ́ẹ̀. Okocha wo ni? Ṣé tó ń gbá bọ́ọ̀lù àbí tó léṣèlú? Ìwé ìròyìn The Nation ló mú wá bẹ́ẹ̀ láàárọ̀ yìí.
Inú ìwé ìròyìn The Nation yìí kan náà, mo bá Akérèdọ́lù sọ̀rọ̀ lọ́jọ́ àìkú Sunday. Ẹ wò ó pé ṣé mi ni àbí ẹ Ayédatiwa náà ló sọ bẹ́ẹ̀. Ẹ kọ́lọ́wọ́n ọba Elédùmarè kó ṣàánú wa, kó ran àwa náà lọ́wọ́ débi tí a fi máa ní àǹfààní láti máa bá gómìnà sọ̀rọ̀ ní ìpẹ̀kípẹ̀kí. Ayédatiwa ló sọ eléyìí ó, tó ń sọ yìí pé Akérèdọ́lù òun bá a sọ̀rọ̀ lọ́jọ́ àìkú Sunday. Ìwé ìròyìn The Nation ló sì mú wá láàárọ̀ yìí. Ìwé ìròyìn The Nation yìí kan náà, àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè custom ní ìpínlẹ̀ Ògùn wọ́n rọ́wọ́ tó àwọn ọkọ̀ tirẹ́là 37 tí wọ́n fi di ìrẹsì ilẹ̀ òkèèrè láàrin oṣù 6. Ìwé ìròyìn The Nation yìí kan náà, aláṣẹ Tinubu kọminú lórí ìṣekúpani tó wáyé ní Plateau, ó sì pè fún ìgbésẹ̀ ní kíákíá. Ẹ jẹ́ kí n bọ́ sínú ìwé ìròyìn Vanguard kí n sáré mú àwọn kókó inú tiẹ̀ náà ní pápápá kó tó di pé àwa wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ojú ntó. Ìwé ìròyìn Vanguard lélẹ́yìí, lórí ọ̀rọ̀ ètò ààbò eléyìí tí kò fẹsẹ̀ múlẹ̀ dáadáa lórílẹ̀‐èdè yìí, ẹ jẹ́ kí aláṣẹ Tinubu fi ààyè gba àwọn ẹ̀yà Ndigbo láti wá ìyanjú sí àwọn ìdojúkọ wọn. Sèédù ló sọ̀rọ̀ báyìí o. Oyèbánjí rọ àwọn ọba Èkìtì àti àwọn àgbààgbà májòbàjẹ́ fún ìdàgbàsókè ní ìpínlẹ̀ Èkìtì láti gba ìṣọ̀kan tó ga jùlọ láàyè ní ìpínlẹ̀ Èkìtì. Ìwé ìròyìn Vanguard, ìjọba ìpínlẹ̀ Kano yóò máa ṣe ìrànwọ́ fún àwọn akẹ́kọ̀ọ́ tó jẹ́ 1,100 láti lọ kàwé lókè òkun. Eléyìí tí màá fi káàdì kókó yẹn ńlẹ̀ láàárọ̀ yìí náà ló wà nínú ìwé ìròyìn Vanguard tó sọ pé lérò lẹ́rọ̀ àti ní jẹ́jẹ́ láì mú wàhálà kankan dání, ìwọ tó o bá mọ̀ yìí pé o wà nínú ẹgbẹ́ òkùnkùn, wá jẹ́wọ́ ara rẹ lẹ́rọ̀ kó tó di wípé a máa rọ́wọ́ tó gbogbo yín o, ká tó fi mọ́ yín dánrin. Ikọ̀ àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn náà ni wọ́n sọ eléyìí. Ìwé ìròyìn Vanguard ló sọ bẹ́ẹ̀. Eléyìí náà ni a máa ní àǹfààní láti ṣe àgbéyẹ̀wò rẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́ ní bí n bá lọ bí n bá padà dé fún ìròyìn ojú ntó lẹ́kùnrẹ́rẹ́. Adéwálé Elégbèdé Wálé Kádàrá lórúkọ tọ̀dọ̀ mi. Ẹ jẹ́ ń lọ kí n padà dé, ẹ má yí kúrò ńbẹ̀, ẹ kú ìkàlẹ̀.
Gbogbo aláfẹ́ tó gbayì tó fẹ́ wọṣọ yìí ṣoge ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of fashion, quality materials and class. House of Ziana lẹ́tí máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer glasses and perfumes pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, ìjáàb àti àbáyà lóríṣiríṣi. House of lẹ́ẹ̀ ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 15 Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́runṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 0816688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì. Gbogbo aláfẹ́ tó gbayì tó fẹ́ wọṣọ yìí ṣoge bágbàmú ló ń kọjá.
Ẹ káàbọ̀ padà. Ìròyìn ojú ń tó náà ló ń dé lẹ́kùnrẹ́rẹ́ sí etí gbọ́yìn ní ìkànnì Àlìámọye TV and Radio tẹ́ tí ń wò wá kedere. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ìwé ìròyìn Punch tí mo kọ́kọ́ mú yìí, tó ń sọ pé ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin àgbà Godswill Akpabio ní àná ọjọ́ Ṣẹ́gun Tuesday ló dárúkọ àwọn alága àti àwọn ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ ìṣàkóso pàtàkì fún ilé ìgbìmọ̀ asòfin àgbà náà. Àwọn ìgbìmọ̀ ìṣàkóso fún àwọn ipò tó ṣe kọ̀rìnkọ̀rìn ní Godswill Akpabio fúnra ẹ̀, Barau Jibrin, Ọpẹ́yẹmí Bámidélé, Ali Ndume, Dave Umahi àti Lọlá Ashiru. Àwọn tó kù wọn ni aṣòfin àgbà Simon Nwadikwu, Oyèwùnmí Ọlálérè, Darlington Nkwocha àti Rufai Anga. Akpabio tún mẹ́nuba àwọn ìgbìmọ̀ ìṣàkóso mìíràn tí àwọn jẹ́ ìgbìmọ̀ ìṣàkóso pàtàkì fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà ọ̀hún, léyìí tó dárúkọ àwọn alága àti àwọn igbákejì àwọn alága náà. Àwọn ìgbìmọ̀ ìṣàkóso náà ń lọ sí bí ìpele 6 sí 7 tí a ò sì lè mẹ́nuba gbogbo rẹ̀ tán nítorí bí ó ṣe ka àwọn orúkọ náà jọ rẹpẹtẹ nítorí àkókò, ṣùgbọ́n ẹ jẹ́ kí n mẹ́nuba díẹ̀ lára àwọn orúkọ náà: Ọpẹ́yẹmí Bámidélé, Sunday Karimi, Okechukwu Eze, Khalid Mustapha, Ahmed Wada, Onyeka Peter Nwebonyi, Shehu Umar, Asuquo Ekpenyong, Salisu Shuaib Afọlábí, Solomon Adeola àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí àwọn orúkọ náà ṣìgùn rẹpẹtẹ. Ẹ wò, ẹ mú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún tó ń sọ pé Akpabio ṣe àfihàn àwọn ìgbìmọ̀ ṣàkóso àwọn aṣòfin àgbà. Adéọlá, Wàdá àti àwọn míì ló yàn gẹ́gẹ́ bí alága ìgbìmọ̀ náà. Ìwé ìròyìn Punch ló ní ìròyìn ẹ̀ bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Ìwé ìròyìn Punch kan náà, alága ẹgbẹ́ òṣèlú Labour Party, LP, lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọ̀gbẹ́ni Julius Abure, lọ́jọ́ Ajé Monday ló sọ pé òun gbọ́ pé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, lórílẹ̀‐èdè yìí ń palẹ̀mọ́, wà ní ìgbáradì fún àtúndì ètò ìdìbò sípò ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà. Èyí ló mú Julius sọ pé kí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Labour Party, LP, kí wọ́n wà ní ìgbáradì. Julius sọ eléyìí lákòókò ìpàdé orí ẹ̀rọ ayélujára eléyìí tí àgbáríjọ àwọn tó ń pè fún ìdájọ́ tòótọ́ àti ètò ìjọba àwa ara wa lórílẹ̀‐èdè Nàìjíríà láti orílẹ̀‐èdè Amẹ́ríkà, Nigerian American Coalition for Justice and Democracy, eléyìí tí ẹni tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú Labour Party, LP, tó wà nílẹ̀ òkèrè, tó wà ní orílẹ̀‐èdè Amẹ́ríkà, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Eddie Ọ̀páraòjì, eléyìí tí ìwé ìròyìn Punch tó ṣe àkójọpọ̀ ìròyìn náà ní Àbújá tó léwájú wọn. Gẹ́gẹ́ bí Julius bó ṣe sọ, ó ní àwọn ẹgbẹ́ òṣèlú APC náà mọ̀ wípé àwọn ń finá mọ́ wọn lórí èsì ìdìbò eléyìí tí àjọ olómìnira ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, Independent National Electoral Commission, INEC, tí wọ́n fi kéde aláṣẹ Bọ́lá Ahmed Tinubu láti inú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, wípé òun ló jáwé olúborí nínú ètò ìdìbò sípò ààrẹ orílẹ̀‐èdè yìí tó wáyé kọjá lọ́jọ́ 25 oṣù kejì ọdún tá a wà yìí. Ẹni tó jẹ́ adelé alukoro ẹgbẹ́ òṣèlú Labour Party náà, Obiora Ifoh, ló fi eléyìí síta tó gbẹnusọ fún Julius Abure, tó sì ń ké sí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Labour Party, LP náà tó lé ní bíi mílíọ̀nù 10 láti wà ní ìgbáradì fún ètò àtúndì ìbò ọ̀hún léyìí tó bá jẹ́ pé ó ṣeé ṣe kó wáyé. Ìwé ìròyìn Punch ló ní ìròyìn eléyìí láàárọ̀ yìí tó ń sọ pé lórí ìpẹ̀jọ́ fún èsì ìdìbò, ẹgbẹ́ òṣèlú APC ti múra láti ṣe àtúndì ìbò. Ẹgbẹ́ òṣèlú Labour Party náà ló sọ eléyìí bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Ìwé ìròyìn Punch, bí àwàdà kẹ́ríkẹ́rí tàbí ká sọ pé eré orí ìtàgé lórí ní ilé ẹjọ́ gíga ti ìjọba àpapọ̀ tó wà ní Àbújá lánàá ọjọ́ Ṣẹ́gun Tuesday, nígbà tí adájọ́ James Ọmọ́tọ̀ṣọ́, tí ó jẹ́ adájọ́ ilé ẹjọ́ náà, tó fa agbẹjọ́rò kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ibrahim Mohammed lé àwọn àjọ tó ń rí sí ìwà ìṣòwò ìlú kùmọ̀kùmọ̀ lórílẹ̀‐èdè yìí, Economic and Financial Crimes Commission, EFCC, fún kíka ẹ̀sùn mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ sí aṣòfin àgbà Stella Oduah lọ́rùn láì gba àṣẹ lọ́wọ́ àwọn àjọ EFCC náà. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch ṣe ṣe àkójọpọ̀ ìròyìn ọ̀hún, ó jẹ́ kó di mímọ̀ pé lọ́jọ́ Ajé Monday ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí fi ẹ̀sùn mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ kan Oòduà nílé ẹjọ́ gíga ti ìjọba àpapọ̀ l'Àbújá, Federal High Court, Àbújá. Lára àwọn ẹ̀sùn tí ìjọba àpapọ̀ fi kan ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ aṣòfin àgbà náà, Stella Oduah, ní wípé ó parọ́ wípé òun sọ ìwé ẹ̀rí mo ṣe agùnbánirọ̀ òun nù National Youth Service Corps Certificate àti àwọn ẹ̀sùn mìíràn eléyìí tó fi jẹ́ mẹ́jọ tí ìjọba àpapọ̀ tí wọ́n fi kan Stella Oduah náà, léyìí tí iléeṣẹ́ agùnbánirọ̀ náà tí wọ́n jẹ́ kó di mímọ̀ nínú ìwé àtẹ̀jíṣẹ́ ní oṣù karùn-ún ọdún 2022, May 2022, wípé Oòduà kò parí ìsìnrúìlú ọlọ́dún kan rẹ̀ eléyìí tó yẹ kó ṣe láṣeparí, èyí tó hàn dé lẹ́yìn tí àwọn ẹgbẹ́ tí wọ́n ń jẹ́ Concerned Anambra North PDP Stakeholders tí wọ́n ṣe ìwádìí lórí Stella Oduah náà lọ́dọ̀ iléeṣẹ́ agùnbánirọ̀. Nǹkan tó wá ṣe okùnfà tí adájọ́ James Ọmọ́tọ̀ṣọ́ tó fi fa Ibrahim Mohammed lé àjọ EFCC lọ́wọ́ ni wípé ó gba àbẹ̀tẹ́lẹ̀ eléyìí tí kò yẹ kó gbà náà ló mú adájọ́ náà fà á lé àjọ EFCC lọ́wọ́ wípé agbẹjọ́rò Ibrahim Mohammed ó hùwà màdàrú pẹ̀lú gbígba owó àbẹ̀tẹ́lẹ̀. Ilé ẹjọ́ yọ̀ǹda agbẹjọ́rò kan fún àjọ EFCC lórí ẹ̀sùn eléyìí tí wọ́n fi kan aṣòfin àgbà Stella Oduah. Ìwé ìròyìn Punch ló ní ìròyìn yẹn láàárọ̀ yìí. Ìwé ìròyìn Punch náà sì ní eléyìí. Àwọn ẹgbẹ́ kan tí wọ́n jẹ́ Association of Corporate Governance Professionals of Nigeria ni wọ́n ti ké sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu, láti ṣe àbójúwò fífún àwọn obìnrin láàyè nínú ìṣèjọba rẹ̀, kó ṣe àfikún ipò tí àwọn obìnrin náà wà nínú ìṣèjọba. Ẹni tó jẹ́ ààrẹ ẹgbẹ́ náà, Sam Ohabua, ló pe ìpè yìí lákòókò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nípínlẹ̀ Èkó ní ọjọ́ Ajé Monday fún ti ìgbáradì ètò ìpàdé àpapọ̀ kan eléyìí tó ń bọ̀ lọ́nà tí wọ́n pè ní Women in Governance 2023 Conference. Bẹ́ẹ̀ náà ni Sam rọ àwọn gómìnà láwọn ìpínlẹ̀ gbogbo wípé kí àwọn náà ṣe àfikún fífi àwọn obìnrin sípò ní àwọn ìpínlẹ̀ wọn, kí wọ́n lè pẹ̀lú máa ṣojú nínú ìṣèjọba eléyìí tó ń lọ lọ́wọ́ yìí, nítorí eléyìí yóò dí àwọn àlàfo eléyìí tí wọ́n ń mẹ́nubà, tí wọ́n ń tẹnumọ́ wípé àwọn ọkùnrin ló ń ṣe ìjọba jù, tí wọn ò fún àwọn obìnrin láàyè bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Bẹ́ẹ̀ yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ ìrànwọ́ lórílẹ̀‐èdè yìí àti ní àwọn ìpínlẹ̀ gbogbo. Bí ọ̀rọ̀ náà bó ṣe kan ààrẹ orílẹ̀‐èdè yìí, bẹ́ẹ̀ náà ló kan àwọn gómìnà láti rí i dájú pé wọ́n ń ṣe àbójúwò àwọn obìnrin nínú ìṣèjọba wọn. Bẹ́ẹ̀ náà ló kan àwọn iléeṣẹ́ gbogbo lórílẹ̀‐èdè yìí pẹ̀lú wípé ó kéré jù bó ṣe ìdá 35, 35% ni wọ́n ń fi àyè ẹ̀ sílẹ̀ fún àwọn obìnrin náà, kò tí ì burú jù. Ẹ mú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí. Ìròyìn ojú ntọ́ náà ló sì ń náǹfààní láti máa dé sí etí ìgbọ́yìn àti sí ojú ìwòran yín ní ìkànnì Àlẹ́ Amóye TV and Radio tẹ́ tí ń wò wá, tẹ́ sì ti ń gbọ́ wá kedere. Mò ń tẹ̀síwájú pẹ̀lú ìròyìn ojú ntọ́ ọ̀hún léyìí tí mo tún nawọ́ mú ìròyìn míì nínú tí mo nawọ́ mú ìwé ìròyìn míì níbi tí ó jẹ́ ìwé ìròyìn The Nation tó ti ń sọ pé ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ọ̀gá àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Rivers, ìyẹn olóyè Tony Okocha, ló ti sọ̀rọ̀ báyìí wípé ẹni tó ṣẹ̀ṣẹ̀ kúrò nípò gómìnà ní ìpínlẹ̀ Rivers náà, ìyẹn Nyesom Wike, ó ṣe iṣẹ́ takuntakun, bẹ́ẹ̀ ló kó ipa ribiribi láti rí i wípé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ló wọlé sípò ààrẹ lórílẹ̀‐èdè yìí, pàápàá ẹni tó jẹ́ adíje dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC ọ̀hún, Bọ́lá Ahmed Tinubu, tó fi wá di ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Okocha bó ṣe sọ, ó ní àwọn ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Rivers náà, wọ́n á rí i dájú wípé Wike gbìyànjú gidigidi, bẹ́ẹ̀ ló ṣe iṣẹ́ takuntakun. Ó wá rọ àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ náà láti rí i dájú wípé wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ orílẹ̀-èdè yìí láti lè bójú wo Nyesom Wike láti fún ní ipò alákòóso lára àwọn alákòóso tí ààrẹ tó bá yàn gẹ́gẹ́ bí alákòóso tí wọ́n bá ṣiṣẹ́ pọ̀ lórílẹ̀‐èdè yìí. Gẹ́gẹ́ bí Okocha bóyè sọ, ó ní Ipa ribiribi eléyìí tí Nyesom Wike kó náà kò lè jẹ́ ipa tí orílẹ̀-èdè Nàìjíríà kò lè gbàgbé, pàápàá ẹgbẹ́ òṣèlú APC, nítorí wípé ó fi ààyè sílẹ̀ pẹ̀lú bí ó ṣe wà nínú ẹgbẹ́ òṣèlú PDP tó ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP tó ó tún sì gbìyànjú láti ṣiṣẹ́ takuntakun fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress láti rí i dájú wípé wọ́n wọlé sípò gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí, ó wà nínú ìwé ìròyìn The Nation tó jáde láàárọ̀ yìí, níbi tó ti ń sọ yìí pé gómìnà àná ní ìpínlẹ̀ Rivers, Nyesom Wike, ó ṣiṣẹ́ takuntakun, ó ṣe ìrànwọ́ tó pọ̀ láti rí i dájú wípé ẹgbẹ́ òṣèlú APC àti aláṣẹ Tinubu jáwé olúborí ní ìpínlẹ̀ Rivers náà. Okocha ló sọ eléyìí bẹ́ẹ̀. Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn eléyìí náà wà, níbi tó ti ń sọ pé ẹni tó jẹ́ adelé gómìnà ní ìpínlẹ̀ Ondo, ìyẹn Lucky Ayédàtiwa náà ló ti sọ báyìí wípé òun àti ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ondo náà, ìyẹn Olúwarótìmí Akérédolú, àwọn jọ sọ̀rọ̀ pọ̀ ní ọjọ́ Àìkú Sunday léyìí tó jẹ́ pé bí àwọn ṣe jọ sọ̀rọ̀ náà, ó ṣe àrídájú wípé ara gómìnà Olúwarótìmí Akérédolú, ara rẹ̀ ti ń le, bẹ́ẹ̀ ẹnu ti ń lè gbéyangan dáadáa ní gẹ́gẹ́ bí adelé gómìnà náà bó ṣe sọ, tó sì jẹ́ kó di mímọ̀ wípé àwọn kan tí wọ́n ń gbé ìròyìn káàkiri wípé ńṣe ni ààrẹ náà tó mú gómìnà Rotimi Akérédolú tó mú mọ́lẹ̀ gidi gan. Kódà àwọn kan sọ pé gómìnà Rotimi ti papòdà. Ó ní kò sí nǹkan tó jọ eléyìí o, kí àwọn èèyàn kí wọ́n yé gbé ìròyìn ẹlẹ́jẹ̀ káàkiri tàbí kí wọ́n yé sọ ohun tí ojú wọn ò rí, nítorí wípé òun àti gómìnà Akérédolú àwọn jọ sọ̀rọ̀ ní ọjọ́ Àìkú Sunday, tó sì jẹ́ pé ní bí òun ṣe gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Akérédolú lọ́jọ́ Sunday tí àwọn jọ sọ̀rọ̀ ọ̀hún, òun rí i dájú wípé ẹnu bàbá ti gbé dáadáa láti máa jata dáadáa. Ẹ wò, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí ó wà nínú ìwé ìròyìn The Nation tó jáde láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn The Nation yìí kan náà ni mo ti rí ìròyìn léyìí tó ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn ikọ̀ ẹ̀ṣọ́ aṣọ́bodè eléyìí tá a mọ̀ sí Nigeria Customs Service ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn náà ló jẹ́ pé wọ́n ti rọ́wọ́ tó àwọn ọkọ̀ àjàgbé tírélà eléyìí tó jẹ́ pé ó jẹ́ 37, 37, tí wọ́n fi ń di ìrẹsì ilẹ̀ òkèèrè wọlé wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti oṣù kínní ọdún yìí títí di oṣù kẹfà, ìyẹn láti January títí di oṣù June náà ni wọ́n ti rí àwọn ọkọ̀ àjàgbé tírélà ọ̀hún gbà. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún ikọ̀ ẹ̀ṣọ́ aṣọ́bodè kọ́sọ́ọ̀mù náà ní ìpínlẹ̀ Ògùn, Bámidélé Mákindé, ló jẹ́ kí eléyìí kó di mímọ̀ bẹ́ẹ̀ fún àwọn oníròyìn ní àná ọjọ́ Ṣẹ́gun Tuesday ní Ìdíròkò ní ìpínlẹ̀ Ògùn. Ní bí Mákindé ṣe sọ, ó ní láàrin oṣù 6 yìí, ibi ọ̀tọ̀ọ̀tọ̀ ní àwọn ti mú àwọn ọkọ̀ àjàgbé tírélà eléyìí tí wọ́n fi ń di ìrẹsì ní bámúbámú náà tí wọ́n ń kó bọ̀ wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ló tún jẹ́ kó di mímọ̀ wípé àwọn ti gba jálá epo eléyìí tó kù díẹ̀ kó wọ 200,000, àwọn ti rí gbà lọ́wọ́ àwọn ọkọ̀ epo márùn kan tí àwọn náà tó dàbí wípé wọ́n fẹ́ ṣe fàyàwọ́ epo lọ sí ilẹ̀ òkèrè. Ẹ wò ó, ẹ̀kúnrẹ́rẹ́ ó wà nínú ìwé ìròyìn The Nation tí ó jáde láàárọ̀ yìí, níbi tí Mákindé tó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àlàyé gbogbo àwọn nǹkan eléyìí tí wọ́n ti rí gbà, gbogbo bí wọ́n ṣe rí owó gbà, owó àti àwọn nǹkan eléyìí tí wọ́n ń kó bọ̀ láti ilẹ̀ òkèrè àti eléyìí tí wọ́n fẹ́ kó jáde kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́nà àìtọ́ tí àwọn gba gbogbo rẹ̀ Léyìí tó jẹ́ pé lára owó tí wọ́n gbà náà ló jẹ́ mílíọ̀nù 93 ó lé díẹ̀, ₦93.301 million náà ní gbogbo àpapọ̀ owó eléyìí tí wọ́n sọ pé àwọn ti rí gbà. Bẹ́ẹ̀ àwọn ìrẹsì, àwọn epo bẹtiróòlù, àwọn ọkọ̀ eléyìí tí wọ́n ṣe fàyàwọ́ rẹ̀ wọlé sórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo rẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́ ó wà nínú ìwé ìròyìn The Nation tó jáde láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí n máa fi káàdì ìròyìn yẹn lẹ̀ láàárọ̀ yìí ní ìròyìn ojú ntó, níbi tí mo ti rí ìròyìn eléyìí nínú ìwé ìròyìn Punch. Nínú ìwé ìròyìn Punch tó ń sọ pé àwọn agbébọn kan eléyìí tí kò sí ẹni tó lè ṣe àpèjúwe wọn náà ló jẹ́ pé wọ́n ti ṣe kú pa àwọn ọlọ́pàá mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Zamfara báyìí o, léyìí tó sì jẹ́ wípé àwọn agbébọn náà kò sí ẹni tó lè ṣe àpèjúwe bí wọ́n ṣe rin ìrìn àjò wọn. Ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ ní Gusau, ní ọ̀nà Gusau sí Sokoto ní ìjọba ìbílẹ̀ Bungudu ní ìpínlẹ̀ Zamfara, léyìí tó sì jẹ́ wípé àwọn tí ọ̀rọ̀ náà tó dàbí pé ọ̀rọ̀ náà ṣojú wọn ní èyí tí ọ̀kan nínú wọn tó ní àǹfààní láti bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, ìyẹn Haruna Musa, ó jẹ́ kó di mímọ̀ pé àwọn agbébọn yìí wọ́n pọ̀ rẹpẹtẹ o, tó di ẹ pé wọ́n kàn ya wọ ojú pópónà ní ọjọ́ ajé Monday, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn takòtàkò pàápàá, tí ó fi di wípé wọ́n ṣekú pa àwọn ọlọ́pàá mẹ́rin ọ̀hún. Ẹ wò ó, kọ́lọ́wọ́n ọba Elédùmarè kó ṣàánú wa, kó gbà wá lọ́wọ́ àwọn ẹni láabi, àwọn apanilẹ́kúnjayé tí wọ́n fi ojoojúmọ́ ṣe ikú pa àwọn èèyàn lórílẹ̀‐èdè yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìwé ìròyìn The Punch lónìí láàárọ̀ yìí. Eléyìí náà ni màá sì máa fi ṣe ìlọ ní ìròyìn ojú ntó láàárọ̀ yìí ní ìkànnì Àlìámọye TV and Radio. Ẹ má gbàgbé wípé bẹ́ẹ̀ ṣe ń àǹfààní láti wò wá náà lẹ́ní àǹfààní láti máa bá wa pín kárí ilé, kárí oko, ní gbogbo ibi, kí àwọn èèyàn tó kù náà kí wọ́n lè máa bá wa darapọ̀ láti wo àwọn ètò wa lọ́lọ́kan-ò-jọ̀kan. Ọ̀rẹ́ wa, má gbàgbé wípé èní la rí, kò sí ẹ̀dá tó mọ̀la. Bó o ṣe re, ayé ò ní gbàgbé rẹ. Bó o ṣe lódì kejì ẹ̀wẹ̀, ò ní di ẹni ìgbàgbé. Èyí tó bá ṣe lénìí, òun náà láwòròyìn rẹ̀ lẹ́yìn wọ́ ọ̀la tó bá lọ tán. Rí i dájú wípé o ṣe rere, o hùwà ìkà tàbí ìwà ibi sí ọmọlàkejì. Rere ló pé, ìkà ò pé. Ẹ jẹ́ ká gbé ilé ayé ṣe rere o. Adéwálé Elégbèdéwálé Kádàrá lórúkọ tọ̀dọ̀ mi tí mo mú ìròyìn ojú ntó náà wá fún yín. Riskat Fúnmiláyọ̀ lọ́lọ́wọ́ bọ́tìnì tó jẹ́ kẹ́ ní àǹfààní láti rí mi gbọ́. Ibrahim Monigbinde Aránibánidébẹ̀ náà ló wà lójú òpó ti social media tẹ́ fi ní àǹfààní láti rí wa wò dáadáa. Olóòtú ìròyìn ojú ntó, Olúwafẹ́sáyọ̀mí Àjíbọ́lá. Ẹ ṣeun, àdúpẹ́ o fún ìfẹ́ tẹ̀ ní sí wa ní gbogbo ìgbà. Èní á sàn wá síre, á sàn wá sáyọ̀, á sàn wá sáìkú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀.